We think say we don tell una say make una no dey carry cow dey come this side again. Here no, we no want cow again. We no want una here again. I think say we don pursue una for that place. Wetin make una carry this cow now dey come back here again? Eh, no be say no wahala, oga. We no want you.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mo lọ mo bọ̀, mi ń bọ́mọ jẹ́ ẹni tá a bá sì bá ń lé òun náà láàkíkú lé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa wípé a kú àsìkò yìí. Kí n tó máa ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òun, ká tún wo kókó tí bẹ́ẹ̀ nù ròyìn, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Àyànfẹ́, gbọ́ta ló sọ pé kò sóògùn abẹnú gọ̀ǹgọ̀, ibi abárìndé òun náà lámọ́ o. Akitiyan àwọn àgbà ọdẹ nínú ìlú ti so èso rere báyìí. Wọ́n fi oògùn ìbílẹ̀ wọn, wọ́n fi mọ́ àwọn báńdíìtì ajínigbé márùn ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ohun ìjólóró lọ́wọ́ wọn. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹgbẹ́kùnrẹ́rẹ́ àlàyé láìpẹ́ yìí. Àwọn oníṣẹ́ láabi yìí tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù alágbára mìíràn o, gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ṣekú pànìyàn, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ lásìkò tó dojú ìjà pa àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà kò fáwọn oníṣẹ́ láabi ènìyàn burúkú yìí ní ìsinmi rárá o. Níṣẹ́ làdó ikú ló tún ti dún gbàmù lórí àwọn oníṣẹ́ láabi nínú gbọ́tà farasin kò sí èyí ní ìpínlẹ̀ Borno. Ọ̀gọ̀rọ̀ agbésùmọ̀mí náà ti dẹni ẹbọra báyìí, náà ti fi wọ́n sàsùn. Lára ikọ̀ Boko Haram tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ lọ́wọ́ ti tẹ̀ méjì nínú wọn báyìí ní ìpínlẹ̀ Borno náà ni o. Àyànfẹ́, onígbó ti dágbó méjì báyìí, kí kálukú máa kọ ọ̀pẹ rẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àwọn ọmọ Ìgbò wọ́n ti fárígá báyìí, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ lé àwọn Fúlàní darandaran kúrò nínú ìlú wọn. Wọn láwọn ganan gbàbọ̀dè tó jẹ́ ọ̀daràn tó domi àláfíà ìlú àwọn láàmú. Mo ti mú ìlérí mi ṣẹ, mo sì ti mú àdéhùn mi ṣẹ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti dúró ṣinṣinṣin báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé ọ̀rọ̀. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tọ̀ tá a tún ti dátọ́ fúròyìn lájò balẹ̀ bó ṣe lọ náà òun là bá dọ́gba. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire wípé a kú oríire, a kú gbogbo bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àṣeyọrí tẹ́lẹ̀dùmarè tí ń fún wa yìí. Èdùmàrè yóò tún máa tì wá lẹ́yìn síwájú àti síwájú sí i, yóò sì máa rú àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, pàtàkì jùlọ tí kọ ìrú ẹkùn, yóò máa tẹ̀ wọ́n síwájú nínú akitiyan dáadáa ní ṣíṣe. Ẹ jẹ́ wọn á máa ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé báyìí lẹ́yìn tẹ́tí gbọ́ kókó látẹnu àyànfẹ́ Elédùmarè. Àyànfẹ́, mọ níta ló sọ pé kò sóògùn abẹnú gọ̀ǹgọ̀, ibi ó kálukú bá wá rìn dé báyìí, ibẹ̀ náà ló mọ o. Akitiyan àwọn àgbọ̀dẹ nínú ìlú ó ti so èso rere. Wọ́n ti fi oògùn ìbílẹ̀ wọn mú àwọn báńdíìtì ajínigbé márùn-ún pẹ̀lú ohun ìjólóró lọ́wọ́ wọn, èyí ní ìpínlẹ̀ Yobe. Àyànfẹ́, wọn ní kò síbi tí wọn kì í gbé dáná alẹ́ ọbẹ̀ akànmọ́ dojú ara wọn lọ níbi ilẹ̀ káàárọ̀ òjìrè ṣe ní àwọn ohun àmúṣagbára tó jẹ́ àṣírí àwọn babalá baba wa ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ làwọn ẹ̀yà míì làwọn náà ní tiwọn. Níṣe ni àwọn ẹ̀yà Haúsá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ìtìtà wọn náà jáde pẹ̀lú bọ́n ṣe fi oògùn abẹnú gọ̀ǹgọ̀ máwọn oníṣẹ́ láabi ajínigbé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé tó pè ní Jẹ̀gàlárì, ìjọba ìbílẹ̀ Fúnẹ̀ tí ń ṣe ìpínlẹ̀ Yobe lánàá mọ̀ ní í ṣe ọjọ́ 23 oṣù keje ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2 ọ̀sán, níbi tó ti ṣe ní àlẹ́ wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà dúró gògògò láwọn agbègbè tó wà ní àyíká ìlú tó pè ní Jẹ̀gàlárì yìí, pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ wípé wọ́n ti pọ̀ àwọn nǹkan kan papọ̀ tí wọ́n sì fi wọ́n gbogbo agbègbè náà ní ilẹ̀ ẹlẹ́rẹ̀. Èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ lábẹ́ afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ Fúlàní ajínigbé, níbi tó ti dárúkọ Ibrahim Bello, ẹni 20 ọdún, Amadu Haruna, ẹni ọdún 19, Isa Bello, ẹni 30 ọdún, Haruna Sulaimana, ẹni 20 ọdún, àti Hasan Lawan, ẹni ọdún 28 ni wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n padà fi páńpẹ́ òfin mú. Ǹjẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe bà wọ́n pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀? Níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn náà tá wọnú ìlú láti wá já àwọn ènìyàn wọn gbé, òní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kàntànkàntàn, èyí tó sì jẹ́ wípé ó jẹ́ káwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ọ̀hún ká ti fura mọ̀ pé àwọn ènìyàn tí ọwọ́ àwọn báàlì yìí, èyí tó túmọ̀ sí wípé oògùn ọ̀hún àwọn lóye àti pa láǹfààní láti lè tó máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀ lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dá ọgbọ́n sí i tọwọ́ sì ṣe bá àwọn Ènìyàn márààrún lójúmọ́ mọ́wòrán tá a wà yìí, ká má bàa máa fi àṣírí àwọn babaláwa síta, káwọn oníṣẹ́ láabi ọlọ́tẹ̀ káwọn náà má máa gbabẹ̀ wọlé sí wa lára. Àmọ́ báyìí, wọ́n ti gba ìbọn AK-47 tó jẹ́ ti ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà tún ní two round of 7.62 mm tó ń jẹ́ ọta àbọ̀n àti 12 round of 9 mm tó jẹ́ ti ìbọn ìléwọ́. Bákan náà tún ṣe ní àlàyé pé gbogbo àwọn ènìyàn márààrún náà jẹ́ ọmọ bíbí inú abúlé tó pè ní Rínrìn ní ìjọba ìbílẹ̀ Rano tí ń ṣe ìpínlẹ̀ Kano. Ètò sì fọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn wọ̀nyí o, Fúlàní pọ́nbélé òun làwọn. Wàyí o, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún, wọ́n ti fà wọ́n lé ikọ̀ Operation Hadin Kai ní ìpínlẹ̀ Yobe láti tẹ̀síwájú nínú ìwádìí wọn. Àwọn oníṣẹ́ láabi yìí tún ti ṣe ìkọlù alágbára wọn gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ṣekú pànìyàn nígbà tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tán dojú ìjà kọ wọn. Àná tí ń ṣe ọjọ́ 23 inú oṣù keje ọdún tá a wọ̀ yìí, abúlé tó pè ní Túdù ní Lajinge Ward, ìjọba ìbílẹ̀ Sabon Birni ìyún ní ìpínlẹ̀ Sokoto, làwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí náà tún ní wọ́n wọ abúlé náà wá, ṣùgbọ́n táwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè náà tá dojú ìjà kọ wọn, níbi tá a ti rí ikọ̀ fìjìláńtẹ́ àtàwọn míì nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró tán láti mọ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn olùgbé agbègbè wọn. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ṣe ní àgbò tó fẹ̀yìn rìn, ó lọ rè mú agbára wá ní o, pẹ̀lú bá tún ṣe kóra wọn dé padà tí wọ́n sì pọ̀ ju ti àkọ́kọ́ lọ. Ìtàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò, tọ́rọ̀ sì di ẹni orí yọ òdìlé. Ibẹ̀ náà ti padà ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò kan, nígbà tán sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ó ní wọ́n ti jí gbé lọ báyìí lásìkò tá a fi ń kó ìròyìn yìí tá a fi ń kó jọ ní ìpínlẹ̀ Sokoto. Àmọ́ o, àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà kò fáwọn oníṣẹ́ láabi ènìyàn burúkú yìí ní ìsinmi rárá o. Níṣẹ́ làdó ikú tó ti jálù wọ́n lórí láti ọwọ́ ikọ̀ ológun ojú òfurufú nínú gbọ́tà farasin kò sí ní ìpínlẹ̀ Borno. Ọ̀gọ̀rọ̀ agbésùmọ̀mí náà ti sọ di àsùn báyìí. Ikọ̀ ológun ojú òfurufú lábẹ́ Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno ó ní wọ́n ti ṣe àwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ ti ikọ̀ agbésùmọ̀mí ISWAP, lẹ́yìn tí wọ́n ní wọ́n ń bẹ ní Southern Lake Chad, èyí ní ìpínlẹ̀ Borno, agbègbè tó pè ní Arena, ìjọba ìbílẹ̀ Marte tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ó ní ìkọlù ọ̀hún ti wáyé sórí àwọn oníṣẹ́ láabi lọ́jọ́ 23 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 10:30 alẹ́ ó kọjá ìṣẹ́jú 5, níbi tá ìṣe náà lẹ̀ wípé wọ́n rí ọ̀kadà tó tó 50 táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ páàkì sí agbègbè inú igbó náà, ètò mú wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ẹ̀rọ ìgbàlódé láti ṣe àwárí àwọn oníṣẹ́ láabi náà, tó sì ju àdó ikú sórí wọn níkọ̀ọ̀kan èjèèjì, níbi tó ti ní ìgbàgbọ́ wà pọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí ọ̀hún ọ̀nà ti kú ní ìfanáfanṣu. Wọ́n tún rí àwọn mẹ́ta kan lójú ẹ̀rọ ìgbàlódé ọ̀hún léyìí táwọn ń sàsálà fún ẹ̀mí wọn, níbi tó sì ní ikọ̀ ológun orí ilẹ̀ tó ti fi ara sinko sí agbègbè náà, wọ́n tún ṣekú pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lásìkò tó ń gbìyànjú láti sàsálà fún ẹ̀mí wọn. Bákan náà tún ṣe àṣeyọrí lágbègbè tó pè ní Mainok ní ọjọ́ 22 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ dáwọn olùgbé agbègbè náà padà, àwọn agbègbè bíi Gowo àti Mariguna tí wọ́n ti lé wọn kúrò nínú ìlú ọ̀hún, táwọn ẹ̀ṣọ́ aláàbò Operation Hadin Kai tó sì ń dá wọn padà sínú ìlú. Ètò sì tún dúró tán wípé àwọn yóò lé gbogbo àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí kúrò ní gbogbo kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún. Ẹja tún máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ o láti tún ṣe àṣeyọrí aláìlẹ́gbẹ́ kán sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi yìí láṣẹwọlẹ̀ lágbára àdániwáyé. Lára ikọ̀ Boko Haram tán ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, ó ní ọ̀kan ní ọwọ́ ti tẹ̀ méjì lára wọn báyìí ní ìpínlẹ̀ Borno náà ni. Àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Borno lábẹ́ Operation Hadin Kai àti Civilian Joint Task Force tó fi mọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àti ikọ̀ vigilante náà ṣe pàtírò káàkiri, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé agbègbè tó pè ní Mandaragirau sí Kruntum ní ìpínlẹ̀ Borno lọ́wọ́ ti tẹ̀ méjì lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ afẹ̀míṣòfò Boko Haram lè tẹ́ dárúkọ Sidi Shagari, ẹni ọdún 42, àti Abubakar Sadiku, ẹni ọdún 35. Ètò ìṣe ní àlẹ́ pé abúlé tó pè ní Birni ní ìjọba ìbílẹ̀ Biu tí ń ṣe ìpínlẹ̀ Borno làwọn ènìyàn méjèèjì ó ní wọ́n ti wá, tó sì ti jẹ́wọ́ wípé àwọn náà wà lára àwọn ikọ̀ afẹ̀míṣòfò Boko Haram tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú.
Mo ti mú ìlérí àti àdéhùn mi ṣẹ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ti dúró ṣinṣin báyìí, ó ti dúró déédéé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó ní ìpàdé pẹ̀lú àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè yìí, ibẹ̀ ló ti ń ṣe àlàyé nípa àṣeyọrí àti akitiyan ìṣèjọba rẹ̀ láti bí ọdún 3 sẹ́yìn báyìí tó ti wà lórí àlééfà. Nínú àwọn àṣeyọrí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kà kalẹ̀, ó ní tí ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tó ní ó ti dúró wámúwámú, tó sì ti kúrò ní bí ṣe ń ṣe ségesège láti ẹ̀yìn wá. Ó ní ìṣèjọba òun yìí ó dúró tán, ó sì ṣe bẹ́ẹ̀ ní àfọkànsìn, ó sì ṣe bẹ́ẹ̀ ní ìfọkànsìn láti mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ti dúró wámú o, tó sì ti wà ní déédéé yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Ó wá rọ àwọn gómìnà gómìnà tó kù wípé káwọn náà gbìyànjú láti ṣiṣẹ́ pẹ̀lú òun kí ògo orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ lè tẹ̀ sọ́wọ́ iwájú. Ẹja gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé látọ̀dọ̀ lọ́wọ́ ọ̀dàn wa.
Dedication and steady facts to stabilize the country, the polity, the economy. And one of the greatest aspects of it is the economy. The economy is already stabilized. So many of the governors here present, I want to say thank you very much. I want to charge you to do more.
Ẹ káàbọ̀ padà. Kí n tó máa fẹnu okòó sọ̀ọ́dúnrún fún ti àsìkò yìí, ẹ jẹ́ n fi eléyìí kún ká máa fi ṣe ìlọ́wọ́. Àyànfẹ́ wọn ní onígbó ti dágbó ní méjì báyìí o, kí kálukú máa kọ̀pẹ́ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Òun làwọn ọmọ Ìgbò fi ọ̀rọ̀ yìí ṣe pẹ̀lú bá ṣe ní àwọn ò gbọ́dọ̀ rí àwọn Fúlàní kankan ní kọ̀rọ̀kọ́ndù ìlú àwọn mọ́. Wọ́n júwe àwọn Fúlàní ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀daràn tí wọ́n domi àláfíà agbègbè náà láàmú. Nínú fọ́nrán kan tá a ṣe àfihàn rẹ̀ fún wa ní ṣe àlàyé ibi tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lé àwọn Fúlàní darandaran kúrò ní agbègbè wọn. Bó tilẹ̀ jẹ́ wípé a ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́wọ́ nípa fọ́nrán ọ̀hún, ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán náà ó náà ní bí àwọn Ìgbò ọ̀hún bọ́n ṣe ń lé àwọn Fúlàní darandaran kúrò ní agbègbè wọn. Wọn ní àwọn Fúlàní ọ̀hún ó ní wọ́n ń ṣokùnfà àìsí ètò ààbò pẹ̀lú bọ́n ṣe ń fi màálù dídà ọ̀hún bọ́n ṣe fi ń bojú láti fi wu ìwà láabi, àti pé wọ́n fi ń ba oríṣiríṣi nǹkan jẹ́ nínú ìlú bí oko àwọn àgbẹ̀ èyí tí wọ́n fi ń dá wàhálà sílẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú agbègbè náà. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tẹ́mi bá ṣẹnu mi ń dédé síbí fún ti àkókò yìí. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́ làbá eré àtayọ̀ òun ni àtúnjọ máa fi pàdé. Ǹjẹ́ kí n tó lọ, mo kí bàbá mi Olúṣọlá Ọláwuyì, wọ́n kàn sí wa lábẹ́ aṣọ pé àyànfẹ́ sí òsí àbúrò yín ní gbogbo àná, ẹ ṣeun. Wọ́n sì fọwọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n sọwọ́ sí wa, àmọ́ lóore o. Elédùmarè yóò máa dúpẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbómìnà ni wọ́n, Èdùmàrè ò ní jẹ́ kó gún kòlù ẹnì kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ àdániwáyé. Eré àtayọ̀ láti fi máa pàdé, ó dàbọ̀.
We think say we don tell una say make una no dey carry cow dey come this side again. Here no, we no want cow again. We no want una here again. I think say we don pursue una for that place. Wetin make una carry this cow now dey come back here again? Eh, no be say no wahala, oga. We no want you people for this place again. We no want you people. Come, if I see you here again with this cow, you no go like what I go do. Tell that Alhaji wey get this cow. If I see am, if you see this cow again, no go, no go. Here no be cow this. Una carry am go for una town. I dey talk, you dey look me. Eh? Carry this thing comot this place.
ALF Yorùbá TV.
We don go block the place where una dey stay. We don go clean the place, block that place where una dey stay. Now una don carry. Wait. See where these people dey stay. We don go carry this thing block that place. Na here dem dey enter, dey go dey keep their cow for another man's land. We don block them, say make dem no dey come here. Here they still carry cow. See am, they still carry cow. They still carry cow. Dey patrol in same environment. You know what? Una dey see wetin you dey find na another place wey una go go occupy, abi? Eh? You dey see? You dey see that thing dey enter people farm? You dey see?
Shebi I no go see you again, abi? Oya na, dey go, carry them dey go. We don tire. We don tire.
ALF Yorùbá TV.